Ẹ rí i pé bí mo ṣe jẹ́ ká tẹ̀síwájú lórí program, ẹ rí bí mo ṣe múra wálé nì. Ẹ rí i pé mo fẹ́ ṣe marriage, tó pé daughter mi ẹ̀ṣẹ̀ ṣe marriage. My only daughter, Lizzy Anjorin, my beautiful daughter Lizzy Anjorin. Unfortunately, bí ìbá ṣe pé wọ́n ṣe airport ló ti ń sọ tipẹ́tipẹ́, marriage yìí kì í ṣe tó ṣe plan àti lásẹ̀ ló ti ń sọ bí ẹgbẹ́ nínú kíní ẹ̀gán tó sọ yìí pé inú audio kan tí mo ṣe ṣì tó sọ lórí ijọ́ tó sọ̀rọ̀ lórí kíní mi yìí pé òun fẹ́ ra ticket mi pé ìjọ wedding pé mo gbọ́dọ̀ wà níbẹ̀, but unfortunately airport ti wà close down. Àmọ́ nítorí pé Lizzy ọmọ mi ó wà ní ọkọ, èyí tó wà bí ó wà ní ọkọ, last one mi ò tí ì lọ́kọ, mo ṣe ń wọ́kọ fún ni. Ṣé yẹ yín? Àwọn tó ń gbé sábẹ́ẹ̀jì á sọ fún yín pé ọmọ mi obìnrin ó wà ní ọkọ. Bí ó bá sì wò sí ní ọkọ náà, kí ló dé? Ẹ lè rọ́kọ yín kó wá bá mi dó dídó lóbò bọ̀ tó bímọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá wọ ẹlẹ́nu ló lè sọ. Ìyẹn ló ìtìjú yẹn ló mú mi. Mo dẹ̀ máa play record yẹn. Alhaji King Wasiu Ayinde ti propose mi. Wọ́n ti propose mi. Reason why tó fi propose mi ni wípé nígbà tí daughter mi Lizzy tó ti fẹ́ ọkọ, kémi àtàwọn kájọ lọ sí altar láti fi ẹ̀mí ìfẹ́ hàn. Ẹ màá kọ́kọ́ ṣàdúrà fún ọmọ mi tí ó wà ní ilé ọkọ lọ́wọ́lọ́wọ́, Lizzy Anjorin. Orí tó o ní yìí, oríire ni, orí owó ni, orí òkìkí ni. Aries ni ẹ́. Ọmọ oṣù mi ni Aries ni, because people kun ọ̀ lè reach ẹ, they can never be in your standards. Ẹnu máa ń kun Aries gan. Ọmọ tó ń bá bí between March and April, ẹnu máa ń kùn wá gan gan. Ẹ pé March náà ni Wàsíù. They always speak on us. Gbogbo tó ń sọ pé ẹ tó fẹ́ ó ti ní ìyàwó mẹ́fà, ìbá níyàwó 40 mẹ́lọ lọ́hùn wé nínú Bíbélì. Lizzy Anjorin ó mú àṣẹ bàbá ṣẹ. Kí ni Ọlọ́run wí nínú Bíbélì? Ó ní tó bá dọjọ́ kẹyìn, ó ní obìnrin púpọ̀ yóò ràn mọ́ ọkùnrin kan pé ìwọ fi wá ṣe ọkọ, torí pé àwọn ò sì ń lé ọkọ ni, ó wu àwọn ni. Bó o lọ́kọ, ayé ò bu ọ. Lizzy, bó o lọ́kọ, ayé ò bu ọ. Mo dẹ̀ like boldness as Aries. Kò sẹ́ńtà lè bó bá bú wa máa ń dá padà fún yín ni, because àwa gan iron lady ní Aries. Ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni o, wàá tọwọ́ bo sùn, wàá fi pa ọmọ lára. Ẹnikẹ́ni tó bá fẹ́ gbógun tì ọ́ àbí tó bá fẹ́ ṣí ọ kúrò níbi ibi ìjókòó rẹ, ẹni pé ìwọ náà kì í ṣe èèyàn lásán. Holy Michael ní guiding angel Aries. Wọ́n sì dìde pẹ̀lú idà. Wọ́n ó dìde pẹ̀lú idà àti àkọ̀, wọ́n á sì fi ogun ẹ̀yìn jà wọ́n. Bọ̀bọ̀ ìbọlọmọ tó ń di bọ̀bọ̀ yìí ò bá a ní ìyàwó 20. Sọ fún wọn pé tí Àlùkùránì sọ, ní tí bàbá mi lókè ọ̀run sọ, òun ni Ọlọ́run mú ṣe wípé tí ó bá di ọjọ́ ìkẹyìn, obìnrin púpọ̀ yóò sì rọ̀ mọ́ ọkùnrin kan. Ó ní ìwọ fẹ́ wà jábọ̀ ojú kọ ibi ta ní kẹ́yìn ọkùnrin yòókù kẹ́ ẹ ṣe inú kẹ́ má dá wọn ìyàwó yín tó ń sọ fún yín pé wọ́n máa ń one one woman. Obìnrin pọ̀, obìnrin apọ̀ jàǹbìtìrẹtẹ máa dọ́kọ ẹ lọ. Ikú òjò ní yáyìn, àrùn ò ní yáyìn, ẹ ní kábàámọ̀. Àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà. So mo wish you best success in your new marital home. Gbogbo téèyàn ní láyé ó ti ní o gbóyún níléèwé, olówó láyé ó ti bá wọn ní, oyún bímọ láyé ó ti bá wọn bí, wọ́n lọ́kọ títí bá wọn bí. Ẹlẹ́nu bó o lọ́kọ náà, wọ́n sọ pé kò lọ́kọ o, ó ń jogún èkejì rẹ̀ ni, ó sì tún lọ́kọ ọkọ lọ́kọ. Ilé bílé ayé ṣe rí nìyẹn, bílé ayé ṣe rí nìyẹn. Mú ọkọ ẹ kó fi post fi láwọn lójú káwọn fọkọ tí wọ́n fi hàn yín. Ó fàìn ní ọlọ́yàwó mẹ́fà.
Ó fàyìn ni lóníyàwó mẹ́fà ṣe tẹ̀lé lẹ́yìn. Tí yóò bá fẹ́ oníyàwó mẹ́fà, yóò fìdí mọ́lé rẹ̀. Ó wà Pauline ló ṣe wọ́n ṣe tẹ̀lé. Ìyẹn ò ń sọ̀rọ̀. Bọ́n ṣe máa ń gbógun táwọn àwọn olówó kúkú sí, bọ́n ṣe máa ń gbógun tiwa ní ìṣàmù. Màmá na millionaire, màmá na mafia. Ìyẹn lọ síbẹ̀. Gbogbo ọmọ ewé ń kí ẹ níbí báyìí. Àwọn olólùfẹ́ wọn ń kí ẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Kí n tó tẹ̀síwájú, mo fẹ́ gbé àlejò ńlá kan tí ó ya gbogbo yín lẹ́nu, mo fẹ́ gbé wá síbí fún yín. Ẹ pé flight mi ni wọn ti kàn sí, wọn tó ń update mi ni. Ìṣàrí to Dublin, to Izmir, ó yẹ kí n lọ ní Tuesday. Anna ló ẹni pé Anna ló send ẹ, Anna ló non stop well pé you are not going. Mo ní, "What do you mean I'm not going?" Nígbà tó bá sọ yìí pé Dublin ní 25,000 coronavirus, Turkey ní 200,000 coronavirus, àwọn nurses tó wá ń ṣiṣẹ́ pẹ̀lú wọn kọ́ sí wọn ń ṣe èèyàn àbáwọn tó ń gbé lamẹ́ríkà ó kò kúrò mẹ́tàn ní almost half a million. Ìyẹn mo máa ṣàlàyé bó ṣe ìsúta bá ro kiri yẹn. Ẹ a gbọ́dọ̀ jẹ́ kí travelling kó dì bá wa. Security measure yẹn ní ká kàn isolation, ká make sure pé a follow ẹ̀, because coronavirus ó máa pẹ́ pẹ́ pẹ́, a máa live, a máa outgrow ẹ̀ ni. Mo ṣe ń implore Nigeria government kan kọ́ sí airport, coronavirus ò lè lọ, kò lè lọ. Ẹ̀yin lẹ máa take proper care. You go to our website at www.esabodspiritualhub.com. Àgbo corona wà ń bẹ̀, àgbo tó máa build immunity yín, tó máa la gbogbo airborne, tó máa fa gbogbo àìsàn yẹn, ó wà lọ́dọ̀ wa. Bí ò bá ṣiṣẹ́ àti pátì ẹ bèèrè lọ́wọ́ ex marketer mi gan, àmọ́ iye testimony àwọn tó rà lọ́dọ̀ DKY tó ń sọ yìí pé àní wọ́n ń rà gan ní Amẹ́ríkà àti London gan. Ó ń ṣiṣẹ́ gan ni. Kò dìgbà tẹ́ bá tó ní kẹ́ tó mú, ó máa clear, ó máa detoxify gbogbo nǹkan tó lè jẹ́ kí bacteria yẹn kó stay nínú system yín. Ebi ò mọ́ tó ń sọmọ yìí. Any check bag in your original booking kó má abẹ́ẹ̀rí ó ló ẹ ṣáà rí pé Anna ṣé mọ̀ pé bẹ́ẹ̀ bá sì ti dàgbà, ọmọ èèyàn náà lọ́kọ èèyàn. Téèyàn bá ti dàgbà, ọmọ èèyàn ó ní ọkọ èèyàn. Because mo ní láti lọ, mo ní láti yọjú sí ṣọ́ọ̀bù mi tó wà lọ, mo jẹ́ mo fẹ́ lọ rest, jẹ́ kí n pè kó má cancel ẹ̀. Ìtí mo ń tọ́ láti sọ fún mi pé àwọn nọ́ọ̀sìsì gan, ẹ̀rọ ni mò ń pè, àwọn nọ́ọ̀sìsì tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn ń kọ́ bí yóò bá kó yóò kó. Ó ring, kò tí ì. Anyway, yìí tí mo fẹ́ sọ fún yín, kí ni wọ́n ń pè ní ògo? Kí ni wọ́n ń pè ní ẹkún? Kí ni wọ́n ń pè ní ògo? Crying crying baby ni mo fẹ́ sọ o. Ẹ yẹ kí n sọ fún o, kò pọn dandan kó o jó lóṣèlú kó o tó ní ògo. Kò pọn dandan kán bí ẹ nílé ọlá, kán bí ẹ nínú ògo kó o tó ní ògo. Kò pọn dandan pé kò pàdé ẹni tí ó ràn ọ́ lọ́wọ́ kó o tó ní ògo, torí pé ijọ́ tí o ti kọ́kọ́ ń bọ̀ nílé ayé tó o ti yan ògo, anywhere lóge ògo ló lè ti fi. Ló lè fara yọ sí ọ, nítorí pé àmì ògo yẹn ni. Ẹlòmíà máa ń ronú títí pé òun ò ní olùrànlọ́wọ́. Ṣé dandan ni kó o ní olùrànlọ́wọ́ ni? Ọba tó dọ́ tó mọ déédéé tó ti yan ògo látọ̀dọ̀ rẹ̀, olómọ̀nà tí ògo náà ó fi wá bọ́ by fire by force. Èmi ò ní olùrànlọ́wọ́. Kò sí abọ́dẹrìn kankan tó ní story lórí ìgbésí ayé mi. Kò sí abọ́dẹrìn kankan tó ní story nínú ìtàn ayé mi. Wọn ò lè yọ nínú ìwé tí wọ́n ń ṣe fún mi pẹ̀lú as a sign of appreciation. Ṣùgbọ́n mo ti yàn pé mo máa ní ògo. Èmi náà máa ń ronú nígbà tí gbogbo ẹ̀ dojú bolẹ̀ wípé ọ̀nà owó lògo ṣe lè wáyé tí wọ́n fi máa ń gbẹ́kẹ̀lé lórí Facebook. Inú mi dùn pé ó ti ẹnu Sweet Ọ̀dásì jáde. Èmi ò bá Rosula sọ̀rọ̀ rè. Rosula ò ń ṣe eégún tí máa fẹ́ bá sọ̀rọ̀, máa bẹ́ sọ̀rọ̀, but mi kàn wá interested because I'm always busy. Èmi ò gbá sísì lọ́wọ́ Rosula rè.
Ṣẹ́ni tó ń ṣẹlẹ̀ sí Sweetie Ọ̀dásè yìí, I told her I want her. I want her. Rusula, no, Sweetie Ọ̀dásè, if you are watching me, I want you. Mo ní you talk too much. Mo láwọn èèyàn sọ pé o máa ń pè àwọn èèyàn káàkiri, oníwo ń pè yàn o ń ṣe kankan. That is why mi ò lè get ara mi involved. I still love you. Ìtí ò gẹ̀ kí n build the too much closeness ó nìyẹn. Though you love to call me every blessed day, gbà mí màá gbé, gbà mí mi ò ní gbé, torí mi ò ráyè ẹjọ́, because mo máa ń like kéèyàn ó rojọ́ fún mi, màá lè sọ lórí line. So ọ̀rọ̀ tó bá lè sọ lórí line tó bá yàtọ̀ sí ọjà mi, my product, don't tell me. Tó bá ti yẹ sí ọjà mi, I don't want to listen to you. Mo ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yìí, mo ní ṣe máa ń pé èèyàn. Ìtẹ́ ń sọ nípa àbúrò mi náà táwọn náà sọ, ó fẹ́ similar. It might be true. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ń sọ fẹ́mi nìkan yìí pé Rùsùlà ń send love sí mi, àwọn náà ń ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn Ọlọ́run á bá yín yanjú ẹ̀. I'm not going to get myself involved because I warned you. Mi ì láìkè kéèyàn máa rojọ́ tu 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 tu. I don't like it. I don't like it. Ẹ wò nísìnyí, ebi ò ní single record yín o, Aunty Sweetie. I don't record. Bí mo sọ fún yín, I don't record. Only jobless do record. Only low lifer do record. I don't record. People without no brain do record. Because tí n bá record yín, ọ̀rọ̀ yín ò lè mú owó fún mi. Nípa àwọn eléyìí, wọ́n fún wọn lówó kan tó jẹun ní tọ́wọ́n bá play VN, wọn lè ní viewers. Anybody can play my VN. I don't give a pot. I don't record people. Bí Dorcas ṣe wà controversial ní àkọ́kọ́, mi ò record ẹ̀. Ọmọ òkè lọ́hùn, mi ò record ẹ̀. Pọ́sàn pọ́ndà, mi ò ní record ẹ̀ ju ìjọ́ tó sọ pé kí n má kí n disagree pé òun ò ní stop. Mo dẹ̀ ní láti defend ara mi pé you don't know TV PP is different from my own brand. We are two different brands. Can you hear his voice? Ó lóun ò ní drop. Wọ́n dẹ̀ close against it ọ̀dọ̀ mi. I don't record. Ẹni tí ọwọ́ rẹ̀ ò ká owó, tó ti wà redundant, tó jobless, tó ní ìbànújẹ́, tó ní depression, lọ́kùnrin lóbìnrin ló máa ń record. Lẹ́bi sincere, ẹ̀ táyé ẹ̀ bá ti bàjẹ́ ló máa ń record. Bloggers can record on two options. If you think the person is going to be controversial or the person is controversial, you can record. Tó bá dẹ̀ máa record, o ò ní máa fi ti ọ̀rọ̀ sí ẹni yẹn lẹ́nu, torí ọ̀pọ̀lọpọ̀ bóyá irú yẹn sweet, bóyá ẹ̀yin lẹ́ ń ti ọ̀rọ̀ sí lẹ́nu, torí pé mọ̀ pé ẹ̀ ń record, ẹ̀yin ò ní sọ púpọ̀. That's one. Secondly, téèyàn fi máa record ni pé sometimes tí new person bá pè mí, I do record, not to play it on my timeline. Tí n bá rí pé ẹjọ́ yẹn pọ̀, bí ẹni tó ń sọ fún mi tó ń pè ní ẹ̀, kí má bàa gbàgbé tó fẹ́ kí n treat ẹ̀ fóun, mo máa record ẹ̀, màá lè gbọ́ kí n tó wá sórí chat láti wá express mi ní play for the public, kí má bàa gbàgbé, because I have so many things, I have so many businesses tí ẹ̀kọ́ ni mo máa rò. But everybody, kíjà má ti dé, I have the VN, I have the VN. Òṣìlẹ̀ fi ń ṣayọ̀ ẹ kó rí burúkú lọ. Only the illiterate do record people. Wicked also. Kí lẹ́yìn ẹ fẹ́ gbọ́ tí àti ìgbọ̀ rí? You are not playing Sweet or that say wípé this is what she said about Rusula. Maybe during that time wọ́n ń ṣe good alley, bí àwọn tí ìdọ̀rẹ̀ ọ̀kan ti di tẹ̀gbọ́n-tàbúrò. Rusula tẹ̀ wí gan, wọ́n ló ń record. Maybe that's one of the reasons I don't want to talk to her. Hardly tí má dẹ̀ record èèyàn, I will let you know. Like ìjọ tí Wàsíù kọ́kọ́ pè mí when it was shocked, it was a shock. I said, "Kí lẹ fẹ́ gbé mi lọ Nàìjíríà?" Ó ní kí n record, kí n play ẹ̀. Mi ìtún wá play ẹ̀ tán, èyí tí mo play pé half a second pé iṣẹ́ kan gbóhùn ẹ̀ bí kò wọ́ ọ̀tẹ̀. Tó bá ń record, àwọn èèyàn máa máa sá fún ẹ. Where if you are recording, there is going to affect your business. Mo mọ̀ bí gbogbo ẹ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ rajà lọ́wọ́ people yìí, wọ́n sì máa gbé VN yín jáde. But ẹ má sọ, ẹ má pè mí, torí mi kọ́ ni mo rán yín sí wọn, mi kọ́ ni mo rán yín sí wọn. Playing someone, recording someone is out of it, is out of it, unless bóyá ẹ̀ ń ṣe show kan lọ́wọ́ táwọn yẹn sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wà á kàn play brief kan fi gbọ́ ohun ẹni yẹn ni, not the content. So VN ò jẹ́ anybody mọ́. Ẹ máa kó fáwọn tó bá ní di VN lọ́jọ́ kan lọ fi rajà. I have loads of businesses to think of ju pé kí n máa record. I don't record people. So Sweet Odiase kò ń dé bá ní káyẹrí, just like the same thing tí mò ń bá Ìbúdọ́lá sọ nìyẹn. If you are dealing with me, deal with me. Má gbé ẹjọ́ mi lọ bá ẹlòmíì under a pretension kó n bá mi bẹ̀bẹ̀. Mi ò rẹ́ pé kó bá mi bẹ̀bẹ̀, especially àwọn kan wà lórí Facebook tí kò tiẹ̀ yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ rárá rárá. Ìbí wọn sọ ẹ kílẹ̀tẹ̀ tí ẹ fi proud díẹ̀ bíi tèmi. Wọn ní ẹ tí ò bá lè nu bàtẹ́ ẹsẹ̀ yàn, you don't hold the conversation with them. Irú 2 by 2 ṣèbí tẹ fi ń bá kíní jà ní ẹ bẹ́ẹ̀ bá ṣe alábòsí yín tí fún mi ṣe ṣèbó ní Genesis ṣe tẹ fi ń bá Genesis jà, ẹni ó bá 2 by 2 sọ̀rọ̀ yẹn, onímú gogoro, onímú bàṣíà, ṣebí tó ṣe oní beautiful mi beauty ṣe ló ṣe yẹn. Irú yẹn máa lọ yín lọ́fun láti sọ̀rọ̀. Irú ọmọ yẹn tí ò ní primary six, ọmọ tó pé ń ta bàtà ní Ògùn pani tẹ́lẹ̀ tó ń bá wọn so slippers, ọmọ tó pé ọmọ ọ̀dọ̀ ló ń ṣe lẹ́rìmọ̀ nílé àwọn àgòrò tẹ́lẹ̀. Ó dá kéèyàn ní class o, ó dá kéèyàn ní class. Yóò ṣe pé àwọn máa ń jà àti pé ah, mo ní class, mo máa ń choose ọ̀rẹ́ ni, because tẹ́lẹ̀ máa ti dé level kan láyé yìí, level ẹ̀ ló máa bá ṣọ̀rẹ́. Irú àwọn màmá nọ́ọ̀sì, èmi ò lè bá wọn ṣọ̀rẹ́ tóra a lè mọ ọlọ́kọ́ mọ́ ọjà èmi sì ń jà, mi ṣe physical fight, èmi ń ṣe wọ́n lè yẹ̀ṣẹ̀ anytime kọ́ faṣọ ya. But tí ẹ bá rí pé ẹ̀ ń ṣe chat kan, ẹ wo case ààrẹ Bọ́bagúnwà nígbà tí ó ń sọ ọ̀rọ̀ ìyàwó ọba Lámìdí fún mi, I did not record him. Àgbà mo sọ mo lóun ló sọ fún mi, mi ò dẹ̀ ní VN pàtó lọ́ọ́ máa mú fún ẹ̀rù tó wá pè mí lẹ́lẹ́kejì, mo dẹ̀ ṣá sí record, mo play ẹ̀ fún mi. Up till today, pẹ̀lú tí ètò ààrẹ Bọ́bagúnwà ṣe fún mi, up till now I don't record people. Mi ma àmọ́ àwọn ọba tó bá mi sọ̀rọ̀, I don't record people. Kò sí space fún ni. Àti pàjọ́ mélòó gan mo fẹ́ bẹ́ẹ̀ rò ṣe pàwọn ilé ìráyè àti báyìí rojọ́ one hour. Àwọn jobless wọ́n ready àti máa lọ yín lọ́fun kó bá yín ro gbọ́ tó máa bá mi rajà gan, tó bá bá mi rajà, how many minutes mo fi máa yín sọ̀rọ̀? Kí lẹ fẹ́? Báyìí lẹ́ ṣe lò, báyìí lẹ́ ṣe lò, 5 minutes mo ti jápa. Mi ṣe ẹgbọ́n tí DKY gan sọ fún yín má tó bá mi tajà, ó ní mi ṣe báyìí báyìí, mi ṣe báyìí, n kò máa cut phone. Ebi ìròjọ́ púpọ̀ DKY mọ̀ tó bá ẹ kíní kan kankan máa ní kọ orúkọ kíní yẹn kí n tẹ̀sẹ̀ ṣe nǹkan kan, á ní mọ́mì ti kọ́ ọ̀tì, òun náà ti sọ lórí line rí. Tó bá ti di pé ẹ ti ń rí blogger tó bá yín rojọ́, ẹ wo gbogbo yín ọmọ ewé wọn bla play record ẹni tó súnmọ́ mi kò kàn mí. Mi ò lè ti torí àbí ẹni yẹn jà. You a failure. Mi lè ti torí ẹ̀ bá sweet ọ̀dà ṣe ìjà kó ẹ ló bú mi lẹ́yìn, kò kàn mí, kó bú mi, kò ṣe nǹkan kan, ẹ jẹ́ ó bú mi. It takes two to tango. Kò má ta ta ni ò sọ̀rọ̀ èèyàn lẹ́yìn. Pẹ̀lú bí mo ṣe ń bínú sí fún mi lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kí wọ́n gbé audio mi jáde tí mo sọ nípa fún mi. Èbí mi pé tó bá Sọjí sọ, why are they discussing about me?
Èmi ò ráyè fún ẹjọ́. I don't have the time. Ẹjọ́ tí ò bá ti lálùbáríkà, ẹjọ́ tí ò bá ti mú owó wá, tí ò bá ti ní owó nínú, kò kàn mí. Ẹ jẹ́ ká gbé gómìnà wa wá sí gómìnà state kan, fẹ́ gbé wọn wá fún interview. Ọ̀nà ìjẹ́ kan gbé. Mi ìmọ̀ tó yẹ kí n tẹ̀lé níbi speaker yẹn, ó yẹ kó máa connect pẹ̀lú speaker.
Hello.
Hello, good afternoon.
Hello, good evening. Good evening.
King, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ náà.
Mo ń try láti wo bó ṣe máa ń connect mọ́ system. Ṣé system máa connect ẹ̀ wọ́n ni?
Kò lè, mo èmi kan wà pẹ̀lú yín látẹ̀kọ̀.
Speaker tí bó ṣe ń connect mọ́ speaker mi, ìmọ̀ máa béèrè lọ́wọ́ èèyàn kan bí ó yẹ kí n connect anyway. Ṣé àlàáfíà lẹ wà sà?
Okay. Àlàáfíà mọ̀ wá wá.
I'm introducing Ọba Lékan Ògúnrẹ̀mí, King Lékan Ògúnrẹ̀mí. I call him governor because he's a king. Wọ́n ní nǹkan kan tó fẹ́ bá wa sọ. Mo dẹ̀ rò bí gbogbo yín ẹ ready láti gbọ́n tí wọ́n fẹ́ wí. Tí a bá ń rírú wọn nílẹ̀ Yorùbá bí iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ fún àwọn ọmọ Nàìjíríà, kì í ṣe ọmọ Nàìjíríà nìkan wọ́n ń ṣiṣẹ́ yìí fún. Ẹ rí i pé ìlú máa rọ gbogbo wa ní ọrùn. Ẹ jẹ́ bá wa sọ orúkọ yín.
Yeah, orúkọ mi ni King Ọlálékan.
Ẹ bá mi sọ, ṣé ìṣepẹ́ gbé sí speaker?
Ní mo fi sí speaker mà. Mo ń lo Bluetooth ni mo ń lò. Ṣé wọ́n
Ẹ máa no, kò fi bẹ́ẹ̀ loud náà ni pẹ̀lú Bluetooth yẹn.
Kò loud.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ok, ṣé ẹ̀ ń gbọ́ mi? Yeah, mo ń gbọ́ yín dáadáa sí. Mo ń gbọ́ yín dáadáa. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa?
Èmi ń gbọ́ yín, ṣe pé public lẹ̀ ń bá sọ̀rọ̀, 4,000 plus lẹ̀ ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, yeah, orúkọ mi ni King Ọlálékan Ògúnrẹ̀mí.
Ògúnrẹ̀mí. Ẹ jọ, ẹ sọ nípa yín fún àwọn èèyàn, introduce ara yín, iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ẹ ṣé mà. Ẹ kálẹ̀ gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ mi ni King Ọlálékan Ògúnrẹ̀mí. Onígbàjámọ̀ àgbà ni mí. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe máa ń sọ. So mo ń gbé ní ìlú United Kingdom. Yes, ma'am.
Ẹ sọ àwọn nǹkan tí wọ́n ìpolówó tẹ́ ẹ gbé fún wa, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ ká bá yín ṣe?
À ń ṣe charity fún àwọn ọmọ Nàìjíríà. So à ń ṣe àwọn iṣẹ́ díẹ̀díẹ̀ láti ran àwọn ọmọ Nàìjíríà náà lọ́wọ́. Ṣé ẹ gbọ́ mi wá?
Ẹ jẹ́ parí sí yẹn náà.
Okay.
Ẹ wọ́n ẹ wá sọ̀rọ̀ lọ.
So a ní pé ká bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ nígbà tó lóun ti gbé wa wá sí ìlú òyìnbó tó dẹ̀ ti ràn wá lọ́wọ́. Àwa náà ní pé ká bẹ̀rẹ̀ sí í ran àwọn ọmọ Nàìjíríà wa lọ́wọ́ so that a lè tackle poverty level tó wà ní Nàìjíríà, then a lè fún wọn ní àwọn awareness nǹkan táwa rí ń bí ká gbé padà sílé. La fi bẹ̀rẹ̀ foundation kan tí a pè ní King Ògúnrẹ̀mí Foundation. So a máa ń ṣe project mẹ́rin nínú ọdún kan. Ní oṣù mẹ́ta mẹ́ta a máa ń ṣe ẹyọ kọ̀ọ̀kan. So ìta máa ń kọ́kọ́ ṣe, nítorí pé mi jẹ́ onígbàjámọ̀ àgbà.
Onígbàjámọ̀ ní bábà.
Onígbàjámọ̀ àgbà, onígbàjámọ̀.
Ẹ̀sẹ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀sìn yóò mọ ìtumọ̀ gbàjámọ̀.
Ẹ̀yọ̀ tó máa ń gẹrun, I am a master barber. I'm a British master barber. So mo wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn bábà ẹgbẹ́ tèmi ní Nàìjíríà, nítorí pé Nàìjíríà ni mo ti ń gẹrun kí tó wá sílùú òyìnbó. So mo wá rí i pé àwọn bábà tó wà ní Nàìjíríà, wọn ò ní ìrànlọ́wọ́ kankan látọ̀dọ̀ ìjọba, kò dẹ̀ kí ń síná ní Nàìjíríà. So mo wá wò ó pé nígbà tó lọ́run tètè gbé mi wá síbí báyìí sìn, tí ó ti fi àyè gbà wá síbí báyìí, káwa náà ká rántí àwọn tó wà nílé. So ní January last year, àwa January this year, mo lọ sí Nàìjíríà ní this year kí corona tó bẹ̀rẹ̀. So àwa ní pé ká ran àwọn bábà tó wà ní Nàìjíríà lọ́wọ́. So through àwọn contact tèmi ní ní London, àwa gba clipper jọ.
So àwọn clipper àwọn customer mi tí wọ́n lò mọ́, mo wá gba gbogbo ìjọ. A pè program yẹn ní Barber Clippers Asylum ni mo fi ṣe campaign yẹn ní London. So Ọlọ́run wa bá wa ṣe ṣá, àwa rí 100 clipper gbà, àgbà clipper 100. So mo wá sọ fọlọ́run pé ó ní nǹkan kan tí mo tún fẹ́ ṣe tí ó kọ ẹ̀ kan tí ìbá tí ì ṣe iṣẹ́ ta fẹ́ lọ ṣe Nàìjíríà yẹn ò tí ì parí. So mo wá sùn níjọ́ yẹn, Ọlọ́run wá jí mi níbi aago 6 ní àárọ̀ níjọ́ Saturday. Ó wá ní pé kí n wo íńtánẹ̀tì, kí n wá nǹkan tí mo wá yẹn sìn. So bí ṣe gbọ́wọ́ lé kọ̀ǹpútà nìyẹn, mo kàn táìpù nǹkan tí mo fẹ́ gbé, ta ló máa fún wa ní solar energy ní Nàìjíríà fún àwọn bàbá. So mo ní ìdí èèyàn tó ń ṣe solar panel.
Ẹ kí ni àwọn nǹkan tí àwọn nǹkan tẹ́lẹ̀ ń offer fún àwọn èèyàn ní United Kingdom tẹ́ sọ pé ẹ fẹ́ offer fún wọn, àti pé presentation yín, torí ẹlòmíì wà tá a máa gbé wá fún tó ń sanwó advert bíi tìyín náà?
Ok, so nǹkan tá à ń ṣe ní London sí London ni a ti máa ń ṣe campaign. Nǹkan tá a fẹ́ lọ ṣe ní Nàìjíríà, a máa ń ṣe campaign fún àwọn ará Nàìjíríà tó wà ní London àti America wípé a ní project kan ní Nàìjíríà tá a fẹ́ lọ ṣe ní time bye bye o, nǹkan tẹ́ bá ní láti fi ran iṣẹ́ wa lọ́wọ́ o. Then gbogbo nǹkan tá à ń ṣe, à ń gbé sí website wa. Gbogbo iṣẹ́ tá a ti lè ṣe ní Nàìjíríà, gbogbo ẹ̀ wà ní website wa. À ń ran àwọn barber lọ́wọ́, à ń ran àwọn widow lọ́wọ́, a dẹ̀ ń ran àwọn young entrepreneurs lọ́wọ́. Ìyẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyẹn náà pè ní Passion to Profit. A fẹ́ fún àwọn ọmọ Nàìjíríà ní opportunity nítorí pé kò sí iṣẹ́ láti bíi 5 months ago ní Nàìjíríà. Business, àwọn tó ń ṣe business, a wá fẹ́ fún wọn ní 100,000, àwọn 10 tó máa ṣe pitching, wọ́n máa sọ business wọn fáwọn panel wa lórí Zoom láti ìjọ Monday tá a máa mú ìlọ látọ̀la. Wọ́n máa bẹ̀rẹ̀ sí í ṣe competition yẹn. So àwọn 26 ló wá yege tí wọ́n wọ final, tó jẹ́ pé a ti assess wọn, a ti screen wọn, a ti ṣe background check fún gbogbo wọn. Business wọn wà real, wọ́n ti register ẹ̀. Wọ́n kàn ní èèyàn tó máa ràn wọ́n lọ́wọ́ ni, nítorí pé ìjọba Nàìjíríà ò ráyè fún àwọn young entrepreneur. But àwa wò ó pé àwọn 10 yẹn, ó máa wá kó àwọn 15 tá a lè ràn lọ́wọ́.
King Lekan Ògúnrẹ̀mí lórúkọ wọn.
Àwọn 10 la ní.
Ṣé Kof Farms, KOF Farms, àbí kílẹ̀ kọ́ yìí?
Ògúnrẹ̀mí Farm náà wà. Farm wa tí a fi ń ṣe oúnjẹ fáwọn opó wa lẹ́kọ̀ọ́ ní Abẹ́òkúta yẹn. Farm wa náà, a ṣẹ̀ṣẹ̀ ṣí farm yẹn nígbà corona la ṣí farm yẹn wípé ká máa fi fún àwọn widow wa lóúnjẹ, because a ní àwọn widow 112 ní Nàìjíríà tí à ń ràn lọ́wọ́, àwọn àgbàlagbà tí wọ́n ò ní olùrànlọ́wọ́ rárá. So ilẹ̀ yẹn wà ń bẹ̀ ká ní tẹ́lẹ̀. Ìgbà yẹn la wá sọ di oko wípé ẹ jẹ́ ká máa fi gbé oúnjẹ. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sìn lábàṣẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ yìí sìn, àwọn àgbàdo yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ta àwọn àgbàdo. A ti ta àwọn àgbàdo ní last week. Owó àgbàdo yẹn la máa fi fún wọn lóúnjẹ ní ìparí oṣù eléyìí, because oṣooṣù la máa ń fún àwọn opó 12 lówó, but gbogbo wọn pátápátá 112 ní gbogbo wọn. So farm yẹn náà wà lára project wa tá à ń ṣe, tá a fi ń support ti charity wa tó ti rí mà. So ìyẹn la cancel ní May. May ló yẹ ká ṣe ti widows yẹn. Ìyẹn la cancel nítorí corona. Wọ́n ní a lè kó àwọn àgbàlagbà jọ. So ìyẹn la wá cancel. So ìgbà tá a wá cancel yẹn, a wá fi yẹn fún wọn ní owó wípé kán dúró sílé. A gbé àwọn èèyàn wa dìde láti Nàìjíríà wípé kán lọ ra oúnjẹ fáwọn màmá wa nílé, wípé kán má bọ́ síta rárá nítorí àrùn corona yẹn, wípé ó dangerous fún wọn. So a wá lọ ṣe gbogbo yẹn fún wọn nílé. Ìyẹn la fi ṣe yẹn ní May tó kọjá yìí. So project wa lẹ́ẹ̀kẹta yìí, ìyẹn ló máa ṣẹlẹ̀ ní August. So a dẹ̀ ti ń palẹ̀ mọ́ ẹ̀ lọ́wọ́ báyìí. Ìta bá wá ṣe, tá bá ṣe ti August tó yẹn, a máa wá ṣe ti December. A máa ń lọ sọ́dọ̀ àwọn orphanage, a máa ń lọ sí Makoko. A ní gbogbo fídíò yẹn ní website wa. A ní
Ṣé péjì yín wá? Kí lórúkọ péjì yín ní orí Facebook?
Ẹ King Ògúnrẹ̀mí Foundation ní lórí Facebook ma.
King Ògúnrẹ̀mí Foundation. In a nutshell, ní tí King ọba tó ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ìtọ́ntọ̀ láti sọ ni wípé àwọn ní charity tó pé àwọn tí even gan àwọn máa ń empower àwọn ọmọ lásìkò corona yìí ní United Kingdom náà àti ní Nàìjíríà, fún èyí tí àwọn ọmọ yìí bá fẹ́ kọ́ iṣẹ́ ọwọ́ like barbing.
Ìtò máa ṣẹlẹ̀ ní ìtò máa tata máa bẹ̀rẹ̀ ní summer yìí nìyẹn. A máa bẹ̀rẹ̀ sí ń kọ́ láti age 13. A fẹ́ kọ́ wọn níṣẹ́ ọwọ́ láti age 13.
Títí di 15, because wọ́n ti wà lọ́lùdé ní school nísìn, ìtọ́ máa fi wà nílé, tó máa máa ṣeré lórí kọ̀ǹpútà tí wọ́n ní jẹ́ kí ilé gbádùn. So a máa create, a fẹ́ máa kọ́ wọn láàrin bíi wákàtí mẹ́ta mẹ́ta lójoojúmọ́ nínú holiday. Ọ̀fẹ́ dẹ̀ la máa kọ́ wọn tó máa fi padà sí school, so that a lè máa develop wọn kó máa ní personal skill, so that nítorí ọjọ́ iwájú, bóyá tó bá dé yunifásitì ni o, wọ́n lè máa ṣèyẹn lẹ́lẹ́gbẹ̀ẹ́ kó máa fi ṣe owó sọ́pọ̀ àwọn. Wọn ní máa pélé lójoojúmọ́ pé a ní ìdìgbà nídàwó. Wọ́n á lè wà self sustain, wọ́n á lè wà financially free fúnra wọn.
So charity yín yẹn gangan ni ẹ̀ ń advertise báyìí, torí mo ṣe àìkan náà àwọn fídíò yín tẹ send sí mi sí orí page.
Bẹ́ẹ̀ni.
So wọ́n need the support.
Bẹ́ẹ̀ni, a fẹ́ káwọn ọmọ Nàìjíríà tó wà ní òkè òkun, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà fẹ́ ran àwọn èèyàn lọ́wọ́ lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà, but wọn ò réyàn tó lè trust nítorí gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn lórí àwọn oní charity, wípé wọ́n máa gba owó, wọn ò ní ṣe nǹkan tó ṣe. But àwa tá bá rí support, tá bá rí àwọn partner àtàwọn olùgbọ̀wọ́, à á lè ṣe ju bá ṣe ń ṣe lọ so that.
Ṣé material support ni or monetary support?
Be it material support, be it financial support, gbogbo support tí, be it partnership support, gbogbo support tó wá wà láàárín iṣẹ́ ìlú, òun ni a fẹ́ láàárín lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà kó ràn wá lọ́wọ́.
Òun lẹ ti gbọ́ yẹn. Kí ni phone number yín àti website yín?
Website wa ní www.kingogunremifoundation.org.
Ẹ hold on, yẹ kí n check ẹ. www.kingogunremi
kingogunremifoundation.org.
Ok, wọ́n dẹ̀ lè rí yín lórí Facebook lórí ibo?
Wọ́n lè rí wa lórí Facebook, ó wà lórí Facebook, orí Facebook, a lè wà lórí Instagram náà.
Ok, thanks for the awareness. Àwọn area wo lẹ ti ń fún wọn, lẹ ti ń ṣe charity yẹn lọ́wọ́lọ́wọ́ ní ìlú Nàìjíríà?
Ìta ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Ṣé .org, ṣé .org ní àbí?
.org.
Org, ok.
Bẹ́ẹ̀ ni mà, org.
Ok, ibo lẹ ti ń ṣèrànlọ́wọ́ lọ́wọ́ báyìí?
Ìta ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí sí i, nítorí pé a lè kóra jọ nínú hall tàbí fẹ́ ṣe, a wá ṣe lórí Zoom, a ṣe virtual, orí Zoom la lò platform.
Ẹ jẹ́ hold on o, torí Ògún Rẹ̀mí Foundation.
Ògúnrẹ̀mí Bẹ́ẹ̀ni.
Ṣé foundations or foundation?
Foundation, King Ògúnrẹ̀mí Foundation.
Ah, ẹ dárúkọ King. Ah, ẹ ní Ògúnrẹ̀mí Foundation.
King, ah no, King Ògúnrẹ̀mí Foundation ni mà.
Abájọ tí ò fi lọ.
King Ògúnrẹ̀mí Foundation ni. King Ògúnrẹ̀mí Foundation. A wà ní Google náà, a wà ní Facebook, a wà lórí Instagram náà.
Okay, I think it's loading now. Mo fẹ́ try láti wọ àwọn project tí ẹ ti tẹ̀ wá involve.
Okay, bẹ́ẹ̀, àwọn program yẹn wà nínú Facebook, ó wà nínú Facebook page wa.
Orúkọ Facebook page náà ni King Ògúnrẹ̀mí.
King Ògúnrẹ̀mí Foundation ní Facebook page wa bá.
So tó máa fẹ́ ṣé, are they going to pay through your website or do they?
Ah no, a ní nítorí pé account a fẹ́ ṣí ní Nàìjíríà nígbà tá a lọ, àwọn CAC wọ́n wá ṣe mistake nínú document tó fún wa. So nígbà tá a wá dé bank, àwọn báńkì wá notice mistake yẹn, wọ́n wá ní pé ká gbé padà lọ sọ́dọ̀ CAC. Ìtẹ́ ìwọ yẹn sìn, ìyẹn ni a ṣe ní January yìí. Àwọn 100 bàbà la fún ní clipper ń bẹ̀ yẹn. Àwọn 100 la fún ní clipper kọ̀ọ̀kan. So company kan wà ń bẹ̀ yẹn, máa ń tó wọ aṣọ yellow yẹn, àwọn ni mo ní mo pàdé níjọ́ tí mo ní mo jí láàárọ̀ kùtùkùtù. Àwọn náà fún wa ní solar. So àwọn ni president alternative solar ní Nàìjíríà. So gbogbo àwọn olórí solar company ní Nàìjíríà, máa tó wọṣọ yellow yẹn ni olórí wọn.
Ó dà pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń build the website yín ni, àbí?
Ẹ àṣẹ̀ṣẹ̀ ń bí ẹ
Ẹ nítorí mo rí i pé kò select.
Ẹ lọ sí Facebook page wa, gbogbo ẹ wà ń bẹ̀. Ẹ nítorí pé èèyàn tá gbéṣẹ́ yẹn fún Nàìjíríà ló wà, so corona ò lè jẹ́ kó ṣiṣẹ́.
So orí Facebook yín ni King Ogun
Rẹ̀mí Foundation page yẹn wà bẹ́ẹ̀. So gbogbo kíní tó wà bẹ́ẹ̀, ó máa ṣí ẹ rí fídíò, ẹ rí gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Mo ti rí.
Website wa yẹn, ẹ corona ni ò jẹ́ kó ṣiṣẹ́ láti Èkó. Corona yẹn, wọ́n ní wọn ráyè ṣiṣẹ́ dáadáa.
So I've seen it. Can you please join the King Ogunremi Foundation on Facebook? You follow and like them, you will be able to see all the job done regarding helping the poor masses in Nigeria. I mean, and empowering. Ṣé ìdìbò ṣé àwọn onígbàjámọ̀ nìkan àbí everybody?
No, tí onígbàjámọ̀ ní ti January yẹn, ṣe ní ti May, ti May tàwọn widow, a máa ń fún àwọn widow, a ní àwọn widow 112, a ní database fún wọn.
So ẹ̀yin, ṣé ẹ̀yin lẹ wà ní Makoko slum yìí?
Ẹ bẹ́ẹ̀, nígbà tá ti last year tá a ṣe ní Makoko nìyẹn. Ọdọọdún la máa ń ṣe each one, ọdọọdún, so program mẹ́rin la máa ń ṣe.
Ṣé àwọn èèyàn Ṣé àwọn èèyàn ló ń gbé níbi tómi ti dọ̀tí?
Àwọn èèyàn ló gbé bẹ́ẹ̀ o. Mo bá wọn jẹun bẹ̀ gan. Mo wọ bẹ̀, mo ara oúnjẹ ní orí omi yẹn, mo lọ síbẹ̀, àwa ń bẹ̀ òjò rọ̀ ọjọ́ yẹn. Ọmọ baálẹ̀ Makoko nìyẹn yẹn. Wo gbogbo dọ̀tí yẹn. Àwọn ọmọ ta fún ní nǹkan bẹ̀ yẹn, they were 300 ta fún ní aṣọ àti bàtà àti ìwé tó fi lọ school. Àwọn 300, a lọ bá baálẹ̀ wọn níbẹ̀, wọ́n gbé wa lọ bá baálẹ̀ wọn.
Ẹ lọ bá chairman local government wọn ni wípé báyìí wo ni, I don't know, ṣé orí omi yẹn wọ́n ń gbé ní àbí báwo?
Bẹ́ẹ̀ ni, orí omi yẹn ló ń gbé.
So gbogbo àwọn ọmọ kéékèèké yìí, orí àbàṣà yẹn náà wọ́n ń gbé?
Bẹ́ẹ̀ ni, orí ibẹ̀ ni. Wọ́n ní school níbẹ̀ náà, wọ́n lọ́sípítù bẹ́ẹ̀, wọ́n ní church, wọ́n ní mọ́ṣáláṣí.
Lórí omi yẹn náà?
Ẹ ní Makoko, bẹ́ẹ̀ ni, ní Yaba.
Ok. Wọ́n kọ́lé síbẹ̀ ni?
Ẹ wọ́n kọ́lé sórí omi yẹn.
I think they are happy children. Wọ́n yẹ pé àwọn ọmọ yẹn ti wà use mọ́ slum yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n wà yìí, wọ́n àwọn tó ní, wọ́n kàn need opportunity láti lè kúrò bẹ́ẹ̀ ni, but ìgbà tí ìjọba wa ò tí ì ràn wọ́n lọ́wọ́, àmọ́.
But I don't think pé wọ́n máa kúrò níbẹ̀ yẹn. I think Makoko has been an existence for years.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó dà pé pẹjapẹja ni wọ́n níbẹ̀ yẹn?
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn ará bíi Badagry ni wọ́n padà bá wọn sọ̀rọ̀, bíi Badagry ni wọ́n.
Ṣé Wọ́n dẹ̀ ibẹ̀ yẹn, ṣé environment wọ́n ní tìṣà?
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣẹ̀wọ̀n táwọn bá lọ láti àwa tá wà ní òkè òkun bíbá ẹ̀, kò ní wà, ó wà pathetic fáwọn tá wà ní ìlú òyìnbó.
Ok, ṣé wọ́n máa gọ́ọ̀mẹ̀ntì pàṣẹ iná fún wọn bẹ̀ ṣá, yàtọ̀ sí pé wọ́n múná lọ, iná wà ń bẹ̀?
Kò sí nọ́mbẹ̀ o, kò sí ná Nàìjíríà for now.
No, not general, pé wáyà iná débẹ̀.
Ẹ wọ́n níná wọn kéékèèké tó wọ́n níná, wọ́n dẹ̀ nílò generator náà bẹ́ẹ̀, wọ́n níná. Kò sí náà jọta lọ, generator la lò.
Okay, people should follow King Ogunremi Foundation on Facebook, please, so that you'll be able to see all their activities tí wọ́n display síbẹ̀. Ẹ mọ̀ pé iṣẹ́ àti ṣe ní Nàìjíríà kì í ṣe iṣẹ́ ẹnìkan. Mo mọ̀ pé bí gbogbo èèyàn bá jáde pé àwọn fẹ́ máa ṣe charity ní Nàìjíríà, kẹ́ ẹ pé 1,000 gan kò ràn population Nàìjíríà. And let me tell you, the population for coronavirus in Nigeria is over 100,000. Don't let us deceive each other. Government wọn fún yín ní right statistics. You know everything about Nigeria is lies, lies upon lie. So I will try and post. I've been sharing all the content on your page. I will be sharing them. Please, whatever you have, your capacity. It's a paid advert. Mi ti torí pé wọ́n ṣe charity, mo kàn wó ṣe fún wọn ni as part of my own contribution. Please let us support it. And if you have a child tó fẹ́ lọ fún bó ṣe ń ṣe barbing, onígbàjámọ̀ ní in London or outside London?
London, nínú London, ní East London láwà.
Ní East London ní ṣọ́ọ̀bù wọn wà. Wọ́n ní wọ́n máa train wọn Ní Okay.
Ẹ ní Glasgow. Bẹ́ẹ̀ ni.
Is there any other thing you want to be included in this advert?
Máa send nǹkan kan sí yín sí ìkẹwò mà. Mo fẹ́ send nǹkan kan sí yín.
Okay, then I will.
Nǹkan tí a máa ń ṣe ni pé gbogbo nǹkan tá a máa ń ṣe, a wà transparent, a dẹ̀ wà accountable fún gbogbo nǹkan tá a máa ń ṣe. So gbogbo nǹkan tá a máa ń ṣe every year, a máa ń document ẹ̀. Gbogbo mo send nǹkan kan sí yín sìn nítorí kíní tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, a lè ṣí account ní Nàìjíríà kí corona tó bẹ̀rẹ̀. Wọ́n wá ti gbogbo, wọ́n ti gbogbo àwọn CAC tí ọ́fíìsì wọn, wọ́n náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣí ni, wọ́n ṣẹ̀ pè wá ní. So àwọn nǹkan tá a máa fi ń gba Assistance lọ́wọ́ àwọn èèyàn náà ni. Orúkọ shop mi ní London, orúkọ barber shop wa ní London, òun ni Kings Place. Then company tá à ń lò ní Nàìjíríà tí wọ́n rán charity yẹn fún wa, àwọn ní contract.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé. Anyway, there's no point of, so I'll be posting all the content. Keep sending me the content on my phone. I will be uploading it on our page.
Okay.
Bye.
Okay.
Òun ni ẹ ti gbọ́ yẹn. Ẹ mọ̀ yìí pé àwọn tí wọ́n níṣẹ́ ọwọ́ ni wọ́n ń jẹ mọ̀lá, just like my barber in Ireland there, he only opens every Thursday. Wọn lè, àwọn ò lè wà ní lockdown lọ títí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ìdí nípa ògo àti tí mò ń sọ lọ, ẹ yẹ kí n sọ fún yín gbogbo nǹkan tẹ́ ń go through láyé yìí. Èmi ni president Nàìjíríà, tán bá ní kán béèrè ní tó go through nígbà tó wà ní kékeré, I'm sure pé he went through a lot. Ṣe pé ká lóyìnbó ni á ṣe ìwé, ká ní òyìnbó ni á ṣe ìwé, but àwọn wò pé humiliation ló jẹ́. Kò sí ní láyé ìjọ tó bá ti bíyàn wá sílé ayé, tí èèyàn bá ti sọ kò sẹ́ èmi àwọn míì ń bọ̀ wálé ayé pé àwọn fẹ́ ṣe orí burúkú nílé ayé, mi ò mọ. Ìjọ téèyàn bá ti délé ayé báyìí, nítorí ògo, ọ̀pọ̀lọpọ̀ ogun máa dìde fún yàn. Ẹ wò èmi nísìnyí, nínú ogun lọ́lọ́ máa ń pèsè fẹ́mi. Kádàrà tèmi yàn nìyẹn. So ti jẹ́ pé ogun kankan ò lè fì mí, ogun kankan ò lè drain mi, kò sí ogun tó lè drain mi. Àrírú ẹ̀ rí lórí Facebook, àfi ń dọ́rùn bọ̀ lọ́rùn ọlọ́rọ̀ ni. Ṣe rí lórí orí Facebook báyìí, they are not stable, not even gan. If you say you are loyal to me, wo kéèyàn ṣáà díjú kó máa fi ojú kan wò yín báyìí, because film house ní Facebook. Ṣùgbọ́n nítorí ẹ̀ bá pé tó bá mọ tó ń bá wá, bí a ṣe ń lànà fún yín lójoojúmọ́, bá a ṣe ń bá wá yín lójoojúmọ́ pé ẹ wá, tí ẹ bá ń dúró di ara, tẹ́ ń dúró di ẹbí, tẹ́ ń ronú wípé kò sówó lọ́wọ́ yín, ta ló máa gbé yín dìde? Bàbá ńlá arọ́ ni, because ẹ ti yàn wípé a ó ẹni tí ó gbé yín dìde, ó máa fẹsẹ̀ ara rẹ̀ rìn wá ní lájẹpẹ́ ẹ dààmú, torí pé àìmọ̀ àsìkò ẹ̀dá ló ń àìmọ̀ àsìkò ló ń dààmú ẹ̀dá. Tí gbogbo wa bá mọ àsìkò tán bí wa ni àbí ń tààyàn ni. Ṣùgbọ́n ilé ayé náà ni àti wọ́n ti sọ igbá dọ̀gbun. Ṣẹlẹ̀ àwọn olórí burúkú oṣù àtàjẹ́ yìí sóye yín, àwọn ẹ̀mí òkùnkùn. Ṣẹ́ni ìjà tó wà lórí Facebook, mo máa ń sọ nǹkan kan fún yín pé ìjà tó wà lórí Facebook against Esabod yàtọ̀ sí ìjà lára, ìjà òkùnkùn àti ìmọ́lẹ̀ ni. Ǹjẹ́ ẹ̀rí kan ṣépè fún oṣù àtàgẹ̀ ní rí? Èmi máa ń sọ fún wọn pé àmì oṣù àtàgẹ̀sẹ̀, coronavirus ló máa pa wọ́n tọmọtọmọ. Gbogbo ìwọ ilé mẹ́rẹ̀, agbára òkùnkùn gbọ́, babaláwo òkùnkùn ṣọ̀pọ̀nà ló máa ṣánpa yín. Coronavirus ló máa mú yín tọmọtọmọ. Ẹ̀ ní jèrè gbogbo ọmọ tẹ ẹ ní ẹ lágbára lórí mi. Bó bá tẹ̀ wá jẹ́ pé alálẹ̀ ló ń darí Facebook rẹ̀, pé alálẹ̀ gan yojo, èmi gangan ló yẹ kí alálẹ̀ ò discipline, torí èmi mú ṣe. Èmi ni kán bá bí alálẹ̀ rẹ̀, èmi ni kó wá mú. Ṣèbí ẹ̀yìn ń pèèyàn pa lójú oorun.